Ọlọ́run ló ní kí ìgbà yìí ṣojú yín. Ó tún délẹ̀ nísìnyí o. A ṣe o. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ lórí AD, AC, ACN, agbedórí APC, oògùn ẹ̀fọ́rí. Àbí bẹ́ẹ̀ kọ́? A fẹ́ ṣe é gbà yẹn. This is me telling you between my life and God Almighty. Buhari ní kí n wá ṣe gbákejì o. Ó nítorí àkọ́kọ́ tó ń jáde, òun gbé fún Ọ̀kadìgbò, flamboyant, fàájì loving, Catholic, pé wọn ò dìbò fóun. Ẹ̀ǹkejì, òun gbé fún another Igbo, Umezuoke, tó jẹ́ speaker, wọ́n gbà lọ́wọ́ òun, wọn ò dìbò fóun. Ó ní òun rí i pé tóun bá lọ mú Pope wá láti Rome, wọn ò ní dìbò fóun. But ìwọ Bọ́lá Tinubu, ó ní gómìnà mẹ́fà, o ò tí ì lose election rí. Gbogbo nǹkan tá a dẹ̀ ń wò ní statistics ńgbà yẹn, ó fẹ́fọ̀ wa, oníkàkú dìjọ rọrùn. Ó ní àti ìdí ibẹ̀ yẹn kó tiẹ̀ jẹ́ ká tó ẹgbẹ́ yìí tán. Ìgbà tá a tó tán, tá a mú àwọn PDP wọlé, Sàràkí rí i pé àwọn PDP ò ní rí nǹkan kan tèmi bá tí Buhari bá jẹ́ president, èmi náà Muslim, tí n bá jẹ́ vice president, òun ò lè rí senate president, senate president ò tún lè jẹ́ Muslim. Mo ṣe bẹ̀rẹ̀ sí campaign Madaru ni ẹ bá ní ẹ wá, mo léèyàn tó jẹ́ Christian, màá mú un lẹ̀, ẹgbẹ́ yóò gbọ́dọ̀ fọ́, àdẹ gbọ́dọ̀ fẹ́. Bí n ṣe mú ẹni tó jọmọ yín sílẹ̀ nìyẹn. Ó tọrọ ọbẹ̀ lẹ́gbọ́n yẹn. Orúkọ mẹ́ta náà ní kí n mú wá. Orúkọ Yẹmí Kàdóso wà nọ́mbà 1. Orúkọ Wálé Ẹdùn wà nọ́mbà 2. Yẹmí Ọ̀ṣínbàjò ó wà nọ́mbà 3. Mo wá ní ẹni kí n mú orúkọ mẹ́ta wá. Tí n bá mú mẹ́ta wá, mo ṣílẹ̀kùn fólè nìyẹn. Ẹ lè fi kẹrin kún, kẹ wá mú kẹrin yẹn. Ẹyọ kan ni máa fún yín, ẹyọ kan, torí èmi ni fẹ́ sọ̀rẹ́ńdà ráìtì mi fún yín. Àwọn ulamas tó ń jẹ́ ògbóǹtagìrì àáfàá mùsùlùmí wọ́n wá bá mi aago 2:30 sí 3 a ti parí ọ̀rọ̀ láti dá wọn lóhùn pé ok, àní ẹyọ kan sẹ́. Buhari fúnra rẹ̀ dẹ̀ fẹsẹ̀ rìn wá, olódà òun gbà kí n fẹ́ ẹyọ kan lẹ̀, bí n ṣe forúkọ Yẹmí Ọ̀ṣínbàjò sílẹ̀ nìyẹn.
Ó tọrọ ọbẹ̀ nìyẹn. Ẹ tí gbọ́ lẹ́nu mi rí láti ibì kankan. Ibi ní ti kọ́ máa sọ yẹn. Ipe kó má dàrú, kó má bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ká tiẹ̀ lè débẹ̀ ká gòkè díẹ̀. Ìjọ ta ti ń bàbọ̀. Torí bẹ́ẹ̀ ń ṣe ṣe. Nísìnyí aṣọ tára wà, mo kàn ní ó tásìkò ọ̀rọ̀ ojú orí kọ́. Tó bá jẹ́ tìwé ni, mo kàwé o. Tó bá dẹ̀ jọ́rọ̀ àgbà ni, èmi lẹ̀gbọ́n. Wọn dẹ̀ bí mi ń bèjì tí wọ́n máa ní ìkan ṣáájú gbẹ̀gbọ́n. Àpèmọ́ra ẹni dẹ̀yìn lágbè tèmi dire. Mo ti ń sìn yín bọ̀, ọjọ́ ti pẹ́. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. Èmi ló kàn, èmi ló kàn. Ìgbà tó ń yọ ẹgbà tí Àtíkù nínú ẹgbẹ́ ẹ̀ tó Ọbásanjọ́ fẹ́ nà pa, ọ̀dọ̀ mi ló sá wá, èmi ló kàn. Mo filẹ̀ fún. Ó yọ àkétì inú Rìbádù. Ọ̀rọ̀ akẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ọgbọ́n orí ni kínní Núrù nìṣó, mo gbé Núhù Rìbádù síta. Ọdún ó ti lé lọ́dún 25 sìn tí mo ti ń sìn wọ́n bọ̀. Eléyìí tó jókòó lẹ́yìn mi Dàpọ̀, ṣó wàá lè sọ pé òun lè di ìdádì gọ́fúnà tí ó bá ṣe mí? Àbí àbádìjọ wà ń stadium gan ni gbogbo pósẹ̀ wọn ya tán, ó ní àṣẹ ẹgbẹ́ gan wọn ò fẹ́ gbé fún ẹ. Lọ wo fídíò ẹ̀mí tí mo gbé lẹ́yìn. Tó gan bá fẹ́ gbọ́. Ẹ̀mí àágùn tó bá fẹ́ bọ́ Ọlọ́run nípò ẹ̀, á mọ̀ pé òun ò lè di gọ́fúnà láì ṣe iṣẹ́ Ọlọ́run àtẹ̀mí. Ó kárí o ṣe. Ó ti dójú ẹ̀ sẹ́yìn. Kò ní ìdí ká kọrin Ògúndé Yorùbá sọ̀rọ̀ ẹ̀ Di bọ́ọ̀lù fàyàráyé gbá gbá, ó gbá wọn sísàlẹ̀, ó gbá wọn sódò. Ọ̀rọ̀ orin kọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni. Ó tọ́, ó tásìkò náà tá a máa gbà á. Ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá ẹ̀ máa yan rìn. Agbára yìí kò ń ṣe fún Òkè Ọya nìkan. Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún run mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀. Àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí, mi ì tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ yáwó ń bẹ̀. Mo wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló kàn. Èmi ọmọ Tèmídire, àpèmọ́ra ẹni dẹ̀ ní. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wọ plane, tẹ́ bá wà nú aeroplane, wọ́n ní tí oxygen bá fail, tí face mask bá yọ, bó o tiẹ̀ gbọ́mọ ẹ dání sí ẹsẹ̀, má má fi kíní yẹn sẹ́nu ẹ̀ náà, wàá kọ́ fi sójú ara ẹ̀. Tó bá kọ́ fi sí ẹnu ẹ̀, tó bá change, tó bá protect rẹ̀ ní kó tó protect ọmọ tó gbé dání, àbí bẹ́ẹ̀ kọ́? Eléyìí tí mo protect àwọn ọmọ tí mo gbé dání tó, èmi náà fẹ́ ṣe president. Mi ò fẹ́ kán pa mí mọ́tàn. Mo ti adopt gbogbo nǹkan tí everything said by Kashim Shettima. It is very true. And the helicopter ò rìn after 6. 6:30, wọ́n á rọ agbé wa dé Ìkẹjà. A máa tún gba padà lọ láti Ìkẹjà lọ sí Àbújá. Ntí wọ́n á bẹ̀yìn fún kò ju pé etí yín ò ní gbọ́yìn kùn, inú yín ò ní bàjẹ́. Ẹ̀mí ni kẹ́ ẹ dúró tì. Ẹ̀yin delegate tó wà níbí, Ọlọ́run ò ní sọ̀rọ̀ yín delegate o. Ọlọ́run á gbọ́ ti yín o, á gbọ́ tàwọn ọmọ yín o, àwọn ọmọ yín náà wá jù wá lọ. Ẹ má fẹ́ gbò ṣègbò lé o. Gbogbo wa lọmọ lé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìdọ̀bálẹ̀ nìyí o, mo dọ̀bálẹ̀ fún yín o.